Kéré o, àtúnkì yín níbi gbogbo tẹ̀ tí ń láǹfààní láti gbọ́ wa. Ètò káàbọ̀ sórí ìkànnì yìí pẹ̀lú èmi ọmọ yín tẹ́ nífẹ̀ẹ́, tèmi náà ṣe bẹ́ẹ̀ tí mo fẹ́ràn yín dáadáa. Bàbá kéde yín náà ni ò. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé àwọn ọ̀rọ̀ tó ń lọ lọ́tùn lósì ni ẹ sì mọ̀ pé tèmi ò ṣe bẹ́ẹ̀ kò jọ tàná. Ẹ bẹ́ẹ̀ sì ni àwa báyìí a máa ń to ọmọ wa lẹ́yọ ẹjọ́ ní bí àgbàdo ṣe ń ṣe kíni tó ṣe ń tọmọ tiẹ̀ lébè. Ẹ tún jẹ́ ká tún wo àwọn ọ̀rọ̀ kan tó ti ń lọ lọ́tùn lósì. Wọ́n ní ó dà ẹ̀ ọ̀ pé àwa agbóhùnsáfẹ́fẹ́ yìí, àwa lóhun àwọn ẹ̀yà aráàlú. Bẹ́ẹ̀ sì ni kò bu ìkún ìjọba tó pé káwọn aráàlú máa ṣe kíni, kí wọ́n máa gbé ohùn rárá sókè pé ìjọba ẹ ràn wá lọ́wọ́ lápá bí ẹ ràn wá lápá ọ̀sẹ̀, ìjọba má ṣe bẹ́ẹ̀ kó má dá sí i. Àwọn aráàlú wò pé kí ni bàbá kéde tó fẹ́ mú wá. Bẹ́ẹ̀ ni wọ́n ní ìjọba ìpínlẹ̀ Ògùn ti kéde àtúnṣe sí àwọn ọ̀nà wa tó ti di pàkúté ikú fún àwọn awakọ̀ àti àwọn aráàlú. Àwọn aráalé ní ó dáa bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ̀wá gbọ́ làbárẹ̀. Wọ́n ní ìjọba ìpínlẹ̀ Ògùn ló ti sọ di mímọ̀ pé àwọn ti ṣetán láti gùnlé àtúnṣe, bẹ́ẹ̀ ni àwọn òpópónà wa káàkiri ìpínlẹ̀ Ògùn, pàápàá jùlọ gbogbo ìjọba ìbílẹ̀ tó ń bẹ ní ìpínlẹ̀ Ògùn, ní ìjọba ìbílẹ̀ 20, 20 local government, bẹ́ẹ̀ ni tó wà ní ìpínlẹ̀ Ògùn ní àwọn àtúnṣe ọ̀nà yìí yóò dé bá wọn. Ní ẹni tó sọ eléyìí di mímọ̀ òun ni olùgbaninímọ̀ràn sí gómìnà lórí ọ̀rọ̀ iṣẹ́ òde, ìyẹn ẹnjìnìà Babátúndé Adésínà ló sọ èyí di mímọ̀ nígbà tí ó ṣe àbẹ̀wò sí ọ̀nà kan tí wọ́n ń ṣe àtúnṣe rẹ̀ lọ́wọ́, ìyẹn Lẹ́mẹ̀ Abíọ́lá Way lágbègbè Mádùúdùmí ní ìlú Abẹ́òkúta. Ló sọ pé ìjọba ìpínlẹ̀ Ògùn ti gbọ́ awuyewuye tó ti ń lọ lọ́tùn lósì lórí bí àwọn ipò tí ọ̀nà wà ní ìpínlẹ̀ Ògùn, pàápàá jùlọ lórí ìlú ìpínlẹ̀ Ògùn tí ń ṣe Abẹ́òkúta. Ẹni ní ìjọba ìpínlẹ̀ Ògùn sì ti ṣetán láti máa mú àtúnṣe bá àwọn ọ̀nà yìí lórí ràbájì gan pé kí ni ẹ fọkànbalẹ̀, ìjọba ìpínlẹ̀ Ògùn ti ṣe kí ni, wọ́n ti gbọ́ ẹ̀dùn ọkàn yín, àwọn sì ti ṣetán láti máa mú ṣẹ́sà lóògùn. Wọ́n ní ṣùgbọ́n ọ̀rọ̀ yìí ló ti wá ń fa ìwé yìí lọ́tùn lósì pé ọ̀ sígbà àkọ́kọ́ rèé tí ìjọba ó máa ṣèlérí pé ọ̀ a máa ṣe ọ̀nà ilé, a máa tún ṣe, a máa ṣe ilé, a máa ṣe tọ̀hún. Ṣùgbọ́n a nígbàgbọ́ pé ìjọba ìpínlẹ̀ Ògùn èyí tó sọ lásìkò yìí ó ti ṣe kíni, ó ti di bẹ́ẹ̀, ó ti ṣe kíni, ó ti ṣe é ṣe. Àwọn bàbá kéde la tún ní ká mú wá fún ìtorí pé Yorùbá bọ̀ wọ́n ní etí tó bá gbọ́ àlọ́ kó ṣe kíni, kò ṣe bẹ́ẹ̀ kò gbọ́ àbọ̀. Kò tún ní jù báyìí lọ lábala yìí títí dìgbà míì tèmi àti àtúmọ̀ máa láǹfààní láti pàdé lórí ìkànnì yìí. Eré àtayọ̀ kò ní ọ̀nà dẹ̀dẹ̀ kọ̀ọ̀kan wa ó dàbọ̀.